Ẹ̀yin èèyàn lé, èwo lẹ ṣe? Wọ́n ní Parọ́pò, wọ́n ní wọ́n sọ̀rọ̀ lórí bí kábíyèsí bó ṣe ń rán àwọn yèyé mẹ́ta kiri pé kán máa lọ láti ilé dé ilé ní ilé àwọn ìyàwó tuntun èyí tí wọ́n fẹ́ fẹ́. Recently la gbọ́ wípé wọ́n lọ sí ilé àwọn Péjú tí wọ́n lọ rí àwọn family Péjú. Wọ́n ní Parọ́pò ní kí ló dé tí àwọn sister kábíyèsí tí wọ́n encourage kábíyèsí láti máa gbé irú ìgbésẹ̀ báyìí. Wípé lẹ́ni ó lè wà okay fún kábíyèsí pé but ọjọ́ iwájú ńkọ́? Wọ́n ní ẹ̀gbọ́n wọn náà, Prince Adé, allegedly bí a ṣe gbọ́ o, wọ́n láwọn náà sọ̀rọ̀ wípé àwọn ò lè máa lọ sí ilé àwọn ìyàwó tí kábíyèsí fẹ́ fẹ́ yìí, pé àwọn yọwọ́ àwọn yọ ẹsẹ̀ àwọn. Wípé kí àwọn yèyé mẹ́ta kí wọ́n máa encourage kábíyèsí láti gbé ìgbésẹ̀ èyí tí wọ́n fẹ́ gbé. Recently la rí wípé wọ́n lọ sí birthday Péjú, èyí tó jẹ́ pé wọ́n ní àwọn ní father of ceremony nígbà tí ó ṣe 50th birthday ẹ̀ bí a ṣe gbọ́ allegedly. Bí mo ṣe máa ń sọ, mi ò bá kábíyèsí gbénú palace o. Nǹkan tá a gbọ́ lórí social media la wá torchlight sí. Ẹ dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan tó bá ń lọ lórí social media, gbogbo wa náà la mọ̀ wípé allege ni. Bí a ṣe ń sọ lọ, wọ́n ní bàbá kábíyèsí Parọ́pò, wọ́n ní wọ́n bínú sí àwọn yèyé mẹ́ta wípé kí ló dé tí wọ́n encourage kábíyèsí láti máa gbé irú ìgbésẹ̀ tí kábíyèsí ń gbé yìí. Wípé kí ló dé tó jẹ́ pé gbogbo ibi tí kábíyèsí rán wọn lọ ni wọ́n ń lọ. Wípé ṣé ó yẹ kí wọ́n máa lọ sí gbogbo ibi tí kábíyèsí rán wọn lọ láti lọ máa dáná àbí láti lọ máa rí àwọn family àwọn ìyàwó èyí tí kábíyèsí ń gbé ìgbésẹ̀ láti fẹ́? A gbọ́ wípé wọ́n lọ rí family surrogate mom ní Ìbàdàn Ẹgbẹ́dá. Bẹ́ẹ̀ náà ni a gbọ́ wípé wọ́n gbé ìgbésẹ̀ láti lọ rí family àwọn Péjú. Èyí tá a gbọ́ tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ òun ni wípé wọ́n lọ rí family àwọn Péjú. Wọ́n ní Prince Adé, ẹ̀gbọ́n kábíyèsí, ní àwọn ò wá interested láti lọ máa rí family obìnrin kankan o. Wípé kí àwọn yèyé mẹ́ta kí wọ́n dẹ̀ stop láti máa encourage kábíyèsí láti máa gbé ìgbésẹ̀ tí wọ́n ń gbé yìí. Ẹ̀yin náà mọ̀ wípé ìgbà tí kábíyèsí àti Queen Naomi jà, nǹkan tá a gbọ́ tí kábíyèsí sọ ni pé nítorí pé àwọn fẹ́ yẹ kí Queen Naomi kí wọ́n feel jealous, ìtorí ẹ̀ làwọn fi fẹ́ gbogbo ìyàwó táwọn fẹ́ sínú palace. Ní ìsìn, nígbà tí Queen Naomi dẹ̀ láwọn ò ṣe mọ́, ṣé kábíyèsí tún fẹ́ yẹ kí Queen Naomi feel jealous náà tún fẹ́ máa fẹ́ àwọn ìyàwó yìí ni? Àbí kí la fẹ́ sọ sí? Ẹ̀yin èèyàn lé, ó yà wá lẹ́nu nígbà tá a gbọ́ gbogbo àwọn ìyàwó èyí tí kábíyèsí ń gbìyànjú láti fẹ́ wọ inú ààfin wọn. Bí a ṣe gbọ́ ti Péjú la gbọ́ ti Lọ́lá. Bí a ṣe gbọ́ ti Lọ́lá la gbọ́ ti surrogate mom. Bẹ́ẹ̀ náà ni a tún gbọ́ ti Láìdé pàápàá. Gbogbo àwọn obìnrin yìí dẹ̀ ni kábíyèsí ti fẹ́ sẹ́yìn tó jẹ́ pé wọ́n yàn ní àlè. Ṣùgbọ́n nǹkan tó wá ń yà wá lẹ́nu ni pé kí wá ló dé tó jẹ́ pé gbogbo àwọn àlè kábíyèsí ni kábíyèsí ń gbìyànjú láti fẹ́ sí inú palace wọn. Ìyàlẹ́nu ló jẹ́ nígbà tá a gbọ́ gbogbo ọ̀rọ̀ yìí allegedly. Ṣùgbọ́n wọ́n ní bàbá kábíyèsí sọ̀rọ̀ wípé àwọn ò ní fi ọwọ́ àwọn sí gbogbo nǹkan tí kábíyèsí fẹ́ ṣe yìí o. Wọ́n dẹ̀ ní Prince Adé, ẹ̀gbọ́n wọn, allegedly bá ṣe gbọ́ o, ẹ mọ̀ pé mi ì bá kábíyèsí gbénú palace o. Wọ́n ní àwọn náà sọ wípé àwọn ò ní fi ọwọ́ àwọn sí gbogbo àwọn ìyàwó tí kábíyèsí fẹ́ máa kó wọ inú ààfin wọn yìí. Wípé nítorí ọjọ́ iwájú, kì í ṣe nítorí ìsìn yìí. Nǹkan tá a gbọ́ nìyẹn, ẹ̀yin ará ilé, allegedly. Tí a bá tún gbọ́ update lórí gist, a máa mú wá fún yín. Gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ nínú palace bàbá Wẹ̀rin ńlá, ó fẹ́ àdúrà. Nítorí wípé ó ń yà wá lẹ́nu gbogbo ìgbésẹ̀ tí kábíyèsí ń gbé. Recently ni a gbọ́ wípé wọ́n lọ sí birthday Péjú. A dẹ̀ ti mọ̀ wípé kábíyèsí ń fẹ́ Péjú. So àwọn èèyàn ń sọ pé kábíyèsí ti lọ bẹ Péjú. Wípé in fact òun náà wà nínú list àwọn tó jẹ́ pé wọ́n máa jẹ́ olórí La tún wá gbọ́ pé àwọn yèyé mẹ́ta lọ sí ilé wọn láti lọ tọrọ lọ́wọ́ àwọn òbí ẹ̀. Torí wọ́n ní àwọn èèyàn gan tí ń pè ní olórí. Tẹ bá wo orí social media gan, Queen Péjú ni wọ́n kọ sí. Wọ́n ní Queen Naomi Péjú, wọ́n kọ síbẹ̀ bẹ́ẹ̀. Àfi kí Ọlọ́run ṣàánú kábíyèsí o. Nítorí gbogbo àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé yìí, ó jọ wá lójú, ó dẹ̀ yà wá lẹ́nu. Tí a bá tún wá rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, a máa mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí yìí ni wọ́n fẹ́ fẹ́ kábíyèsí nítorí ipò, nítorí owó, nítorí kí àwọn èèyàn bá fi mọ̀ wọ́n, torí gbajúmọ̀. Kì í ṣe torí ìfẹ́ rárá rárá ni wọ́n fẹ́ fi fẹ́ bàbá wa Erin Ńlá. Ẹ̀yin náà mọ̀ pé wọ́n ní àwọn tí kábíyèsí ń fẹ́ wọnú palace wọn, wọ́n ní wọ́n ń fẹ́ wọn nítorí pé kí wọ́n bá fi ní ipò ni. Torí wọ́n mọ̀ pé Majesty King ní kábíyèsí, tán bá dẹ̀ ti fẹ́ wọn báyìí, gbogbo ilẹ̀kùn máa máa ṣí ni. Ẹ̀yin èèyàn lè kò jẹ́ bó ṣe jẹ́. Ẹ̀yin náà mọ̀ wípé Yorùbá ni a máa ń sọ lórí ìkànnì yìí. À ń sọ nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. A dẹ̀ tún sọ fún àǹfààní àwọn tí wọ́n gbọ́ Gẹ̀ẹ́sì. Máṣọ́lá lórúkọ mi. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Tẹ́ bá ti subscribe, ẹ subscribe, kẹ́ dẹ̀ tẹ notification bell yín so that a bá ti post any gist, ẹ máa rí. Òkè òkè ni ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. Ẹ má gbàgbé kẹ́ fún fídíò yìí ní thumbs up o. Please share this video, like and subscribe. God bless you all. Mashola Gist TV. Love you all.